Ní báyìí, ibi tí ọ̀rọ̀ ìyá àti àwọn ọmọbìnrin rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ibi tí ó fẹ́ já sí, àní pẹ́ mọ̀ọ́mọ́ báyìí o, a ti dúpẹ́ o. Báyìí ni àṣírí tí ìràwọ̀ òṣèré wa Mide Martins Abiodun tí wọ́n kéde fún wa pé Ìyá apá kẹta yóò jáde ní August 1, ìyẹn oṣù tí à ń wò lọ́ọ̀kan yìí. Abẹ́rẹ́ pé eléyìí tí ó tó ọpẹ́ fún àwa tí a ti ń retí Ìyá apá kẹta. August 1 ní ìràwọ̀ òṣèré wa Mide Martins Abiodun ni wọ́n sọ fún wa pé àwọn ò gbé Ìyá apá kẹta jáde o. Níbẹ̀ ni a ti mọ ibi tí ọ̀rọ̀ ìyá àti àwọn ọmọ rẹ̀ obìnrin mẹ́tẹ̀ẹ̀ta, ibi tí ọ̀rọ̀ wọn padà já sí. Bí ó tilẹ̀ jẹ́ pé Pẹ̀lúmi àti Ìrèmídé wọ́n ti bá bàbá wọn lọ o, Àánú nìkan ni ó dúró ti ìyá. Nínú Ìyá apá kẹta tí à ń retí báyìí, ṣé ẹ̀yin rò bóyá ìyá wọn yóò fọwọ́ lẹ́rán, yóò mọ wò ní káwọn ọmọ méjèèjì mọ bá bàbá wọn lọ, kí Àánú nìkan dúró ti òun? Àbí kí lẹ̀yin rò bí ìyá máa ṣe báyìí? Ìyẹn Mide Martins, kí ló máa ṣe? Ṣé yóò gbà kámú ni àbí yóò dáríjì bàbá wọn? Àwọn ọmọ tí ó ti jìyà jìṣẹ́ lé lórí, bàbá tó dé lọ́sàn-án kan òru kan lẹ́yìn 20 years tí ó ti já ìyá kulẹ̀, ṣé ìyá ò dáríjì ni? Kí lẹ̀yin rò pé ìyá máa ṣe nínú apá kẹta yìí? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí ń nà nínú comment section wa. Fún ẹ̀yin tí ẹ ti wo fíìmù Ìyá apá kìíní àti apá kejì, ó wà lórí Mide Martins TV ní orí YouTube. Kí ẹ tètè lọ wò ó, kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tiyín náà. Ẹ̀yin tí ẹ bá sì ti wo Ìyá apá kìíní àti apá kejì, kí lẹ̀yin rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹta tí à ń retí báyìí báyìí? Gbogbo wa la ṣáà mọ̀ pé lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ti dájọ́ báyìí, tí wọ́n ti sọ pé kí ìyá faramọ́ ìdájọ́ ilé ẹjọ́, ṣé ẹ̀yin lérò pé ìyá yìí ó faramọ́ ìdájọ́ ilé ẹjọ́ ládùúrú bó ṣe jìyà jìṣẹ́ lórí àwọn ọmọ obìnrin mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n lè yàn kán lè yanjú, tó ń tọ́ wọn láti kékeré, tí bàbá wọn ti já wọn kulẹ̀, tí bàbá wọn ò wẹ̀yìn wò fún 20 years tó fi lọ, tó lóun wá greener pasture lọ ní? Ṣẹ́yìn rò pé Mide Martins ó sì tẹ́wọ́ gba ìdájọ́ ilé ẹjọ́ báyìí, ní ẹni tó jẹ́ pé wọ́n ti lọ ilé ẹjọ́ gan, ó ti ń rán àwọn tọ́ọ̀gì lọ sí ọ̀dọ̀ bàbá pé kán nà án lójú méjèèjì? Ṣé ẹ̀yin rò pé Mide Martins ò ní ṣe nǹkan míì lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ti dá ẹjọ́ pé kí àwọn ọmọ méjì tẹ̀lé bàbá lọ, kẹ́yọ̀kan dúró ti ìyá? Ẹni tí àwọn ọmọ bá fẹ́ bá lọ nìkan sọ, tí àwọn ọmọ méjì sì gbà láti tẹ̀lé bàbá, tí ẹyọ kan dúró ti ìyá, tí ìyá ò lérò pé ọmọ kankan lè mú bàbá, torí pé òun ló ń tọ́jú wọn láti kékeré títí di àgbàlagbà, títí táwọn ọmọ náà fi tójú bọ́. Ìyá ẹ̀ ló dúró tì wọ́n tí ò lọ́kọ míì káwọn ọmọ ibà lè yàn kán yanjú. Tí bàbá wa yọjú dé ní ẹ̀yìn 20 years later, táwọn ọmọ náà wá sọ pé bàbá ni àwọn fẹ́ bá lọ, ìjẹ́ yìí tiẹ̀ lérò pé Mide Martins yóò tẹ́wọ́ gba ìdájọ́ ilé ẹjọ́, àbí òun gangan yóò mú ìdájọ́ dá lọ́wọ́ ara tiẹ̀? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí ń nà nínú comment section wa o. Ní ọjọ́ tí ìràwọ̀ òṣèré wa Mide Martins tí wọ́n bá ti kéde fún wa pé aago báyìí làwọn ó gbé Ìyá apá kẹta jáde, á jẹ́ kí ẹ mọ̀ mọ̀ o. Fún ẹ̀yin tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ ilé lè tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé àti tẹ subscribe button kí ẹ lè bá tètè mọ aago tí Ìyá apá kẹta tí ó jáde ní August 1.